A dúpẹ́ lọ́wọ́ Mr. Koiki, a ti rí ọwọ́ wọn o. Wọ́n ti kó àwọn flag wa wá láti àná. A ti rí flag kékeré 15, a dẹ̀ rí nílá 5 àti àwọn sticker tí a lè lẹ̀ mọ́ àwọn ara machine tó wà ní ìgboro. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn pé a tiẹ̀ tí ń trouble wọn pé àwa náà fẹ́ ní part ní Òdìgbò Local Government. Wọ́n dẹ̀ jẹ́ kí àwa náà bá wọn ní part. Ó tẹ̀ jẹ́ pé a ti ń ṣe àwọn ìjáde kọ̀ọ̀kan tẹ́lẹ̀ ní àárín Òdìgbò Local Government ní Ondo State pé a fẹ́ jáde kúrò nínú Nàìjíríà. Àmọ́ síbẹ̀ kíṣẹ́ wa lè rinlẹ̀ dáadáa, kò ní irú eléyìí tí àwọn bàbá wa Koiki bá wa send. Ní agbára Ọlọ́run, ọba tó ní tó dá wa, tó ṣẹ̀dá gbogbo wa. Ní ọdún yìí náà la máa kúrò, kò ní di ọdún tó ń bọ̀. Ó wù wá ká bọ́ ní oko amúnisìn, àmọ́ àwọn kan ní Nàìjíríà kò wù wọ́n bẹ́ẹ̀. Àmọ́ àwa tí a mọ̀ pé à ń fi ọjọ́ ọ̀la rere fún ọmọ wa, ní agbára Ọlọ́run, ọdún yìí náà ni o, kò ní dọdún tó ń bọ̀. Ẹ ṣé púpọ̀ o, ẹ ṣeun wa o. A fẹ́ bẹ̀rẹ̀ láti jáde fún rally Òdìgbò Local Government tá à ń pè ní Ọ̀rẹ́, Ọ̀rẹ́ Town. Ẹni tó bá mọ Ọ̀rẹ́, á mọ̀ pé ìlú yìí gan tí wọ́n bá dá ilẹ̀ Yorùbá sílẹ̀, ó deserve state, torí bẹ́ẹ̀ ní center ní ayé ìgbà yẹn náà títí náà, ìlú tó tóbi tó fẹ́ tó lu bí mẹ́ta ní ilẹ̀ Yorùbá bí ni. Ẹ ṣé o, ẹ ṣé, a dúpẹ́.